Akédèbìnrin ọmọ kó má yà sọ́dọ̀ mi. Kó má yà sọ́dọ̀ mi. Jàǹdùkú ọmọ èmi ò fẹ́. Èmi ò fẹ́. Ọmọ tí ń borúkọ ẹbí jẹ́ kó má yà sílé mi. Àkókò mi ò, èmi ò fẹ́ láyé. Àmín. Àkókò bí ọmọ kọlọ́run mọ̀ jìyà bí. Àkókò bí ọmọ. Àkókò bí kọlọ́run mọ̀ jìyà bí láyé wa. Ọmọ òṣàgbàfọ̀ ó ń káṣọ wálé ẹ tún fọwọ́ rọmọ lórí ọ̀dọ̀ mi. Àkókò bí kọlọ́run mọ̀ jìyà bí láyé wa. Àkókò bí ṣàṣẹ́ rádaràdà làwọn àgbà máa ń sọ. Kákú lọ́mọdé kò yẹ ni sànjú ká dàgbà ká tọrọ jẹ́. Àkókò bí kọ́lọ́run.
Ó tó ẹ bẹ́ẹ̀, ó tó, ó ti tó bẹ́ẹ̀. Níbo ló ń lọ? Níbo ló ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tó ń lọ náà?
Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn Ṣẹ́gun.
Ọlọ́run á ṣàánú mi lórí ẹ̀. Ẹ̀ǹgẹ́, kí ló gbé sẹ́yìn? Kí ni ó wà ní báàgì?
Biology note wọ èmi àti Ṣẹ́gun ló wà ń bẹ̀.
Biology. Ó ń dà. Gbá nǹkan ṣe ni. Ìwé ló dẹ̀ wà ní ilé. Ṣé biology ẹ̀ rí?
Aṣọ Ṣẹ́gun tó sì sí ní skul ló wà nù ẹ̀.
Àti ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Ó lọ́rọ̀ gbọ́ ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ nù ilé, lẹ́yìn pé mo tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí ìyá, o tún wá yọ́kẹ́lẹ́, o fẹ́ jáde lọ. Kí ló tiẹ̀ ṣe díẹ̀ yìí? Etí ẹ̀ tó di, etí ẹ̀ tó di yẹn.
Màmí gbọ́rọ̀.
Bẹ́tí ẹ̀ bá di ò gbọ́rọ̀, bẹ́tí ẹ̀ bá tiẹ̀ di, ṣé bí wàá tiẹ̀ máa fojú wo ohun tí mò ń sọ lẹ́nu? Ṣé bó òun wò ó, òun wò ó? Ó yá, kọjá wọlé lọ. Kọjá wọlé lọ. Níranù. Kí ló gbà pẹ̀lú Ṣẹ́gun kan? Ẹ́ ṣé màmá yìí ó gbọ́dọ̀ ni? Ẹ́.
Canvas, Joan, Oscar, Babo. Àwa lọmọ midnight la ṣèkà tí any bastard bá ṣe lọ́sàn-án kò ní fi good body lọ. The last operation ta lọ, the best driver ta ní la lose. Now, ibi tí a ti lọ ṣe operation yìí, wọ́n ti fún mi gbogbo feasibility studies nípa abẹ, wọ́n ti fún mi. I now discovered that the road to link síbi tí a ti lọ ṣe operation kò bad. We need a very experienced driver láti get out of that place. What do we do? Láti strike in the next one hour.
Ojú àánú.
O ti fọ́.
Èmi Canvas, ó mọ̀ wípé driving kò le fún mi, ó ti di part and parcel mi. Kó jẹ́ ní kọ́tà ni, kó jórí omi, kó jẹ́ woro, mi I go drive. Ojú àánú máa wá gbàgbé bó ṣe ṣẹlẹ̀, mo máa drive, Ọlọ́run.
Hello, tí a bá ń sọ̀rọ̀ iṣẹ́ wa, ẹ má máa sọ̀rọ̀ Ọlọ́run. Ayé la máa ṣe ká tó ṣọ̀run. Torí bí mo ṣe wà yìí, mo máa ń ríra mi pé mi ò ní rọrùn wọ̀.
Babo, delay is dangerous. Bí wàá pé a lose driver kan, a ní many driver láàrin wa. Mo dẹ̀ believe bọ̀bọ̀ yìí kò lè ṣe. Àmọ̀ kan ní security o, bọ̀ àwọn òṣòro security wọn a pé láti lé.
Gbogbo information tó ti wà lọ́wọ́ mi. Canvas, You are driving.
Baba. Yes, sir.
Ma strike. You are on the defense.
Wọ́n ó yà wèrè ni. Wá kí ló ṣe lọ? Mo ti wò yín sálẹ̀, ìgbà tí mo rí yín ló jẹ́ kí n máa bọ̀ lókè. Skunk tẹ́rọ mi náà ni mo mú wá.
Shut up! O ti já látijọ́ ìta tí ń try láti blend o. Skunk. What do I call it?
Skunk.
Skunk is skunk.
Skunk.
O ti dọ̀mọ ayé nìyẹn, o ti belong láti lè lọ. O ti já sí nìyẹn. Má bọ̀ nbí. Bá bójú wọn ní láti ní. Wọ́rọ̀ pé wá.
Fọwọ́ òsì ẹ wá.
Dìmú náà ah ó dẹ̀ ń gbọ̀n.
Dìmú dìmú ọwọ́ òsì láti inú ti dánwò àwọn.
Yes o, once a day done, you always done.
O ti dánwò ayé láti èmi lọ. Tí o bá talẹ̀ ọ̀run, àwa talẹ̀.
Àkókò òbí kọlọ́run mọ̀ jìyà bí láyé wa. Àkókò òbí ọmọ kọlọ́run mọ̀ jìyà bí. Ó máa yà sọ́dọ̀ mi. Àkókò òbí.
Máa pupa máa mú mi dẹ́ṣẹ̀ o.
Ojú náà gbọ́ mi gbàgbé gbàgbé gbọ́ taste by moonlight jọ.
Múnẹ́ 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 o.
Àgbàdá mẹ́wàá mọ́. 15% ló wá ń sìn. Ṣé mo fẹ́ àpòrọ́ fún ẹni? Bájò wà ń bí, Ògún wà ń bí. Gbogbo àjọ mọ̀ sí ni ẹ bá bájò sọ̀rọ̀, bá bájò sọ̀rọ̀. Sọ fún.
Ọmọ ma kò sóhùn mi, kò sì dúró, kò sóhùn mi. 15 ní gbà bẹ́ẹ̀, 15 ní 15.
Ohun yẹn nìyẹn.
Bó ṣe ń lọ nìyẹn, wàá ṣeré ẹ má yí òun padà, ó lọ bẹ́ẹ̀.
Wa olórí burúkú ni yín ni. Ṣé wájú àwọn àlejò sílẹ̀ ní fly polo? Ilé kẹta àbúrò burúkú ni. Ikú máa pa yín ni.
Bàbá, àwọn ọlọ́pàá ti gbowó lọ o.
Owó tá ló gbà lọ?
Wọ́n ti gbowó lọ.
Àbáyé ìyá yóò fẹ́ dání.
Bàtà débẹ̀ tá a explain wọn pé àwọn bàbá ní àlọ́ gbowó wa, a máa débẹ̀ wọn ti gbowó lọ.
O sọ fún ọ pé oògùn wà níbí ni.
Ókè ókè, tẹ bá tiẹ̀ dárúkọ báńsì fún wọn, tẹ dárúkọ oògùn, ẹ sọ pé bájí ó wà lára wọn ni.
Wọn láwọn òràn yàrá yà yín sẹ́. Àwọn ṣe gbọ́ kọ́ yín gbòòrò.
Ayé yín ò ní dá fún kọ́tẹ̀sán, ayé ò ní dá, owó tèmi tí màá bàjẹ́ ni báńsì.
Ayé ẹ̀yin méjì ò ní dá. Ẹ̀rọ fún ma pẹ́ ọmọ ọlọ́pẹ́ pọ́ gbowó lọ. Ẹ ṣe máa gbowó lọ.
Bàbá mi lè parọ́ mọ́ wọn. Wàláhì nǹkan tó sọ nìyẹn.
Ẹ wà òkè bẹ́ẹ̀ náà, nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀, kílẹ̀ yìí wá sọ fún wọn.
Bàbá mi sọ nǹkan kan, mo kọ̀ra sọ fún kejì mi pé kó jára máa bọ̀.
Bọ́n ṣe sọ èyí dẹ̀ ń bọ̀, ó wà òkè.
Bó ṣe bú wa tẹ́ sọ̀rọ̀ yẹn, Ọlọ́run máa pẹ́ iná lè wíwà pa bẹ́ẹ̀ yẹn. Mo láì bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, àmọ́ next time tó bá rán yín sọ̀wọ́n ọ̀gá yín wá kí n sọ nǹkan tẹ́ máa sọ fún wọn. Ìwọ wá ń tiẹ̀, wá ń tiẹ̀ next time tó bá.
Padà síbẹ̀,
Bàbá o, àbẹ́ wàá parí ni àbúrò
bàbá pẹ̀lú wọ́n pa ìfọ̀tọ̀ kú dànù.
Ẹyẹ náà ní padà dé o, ó pè kí mọ́tò pa yín jù ká wá sí pẹ̀lú owó lọ o. Ẹ gbàdúrà kí mọ́tò pa yín, wàláì mọ́tò máa pa yín ni.
Lórí búkú làwọn gáìsì ni àmọ́ sọ pé kò jẹ́ ká pààrọ̀ wọn. Mo ti mọ̀ pé kò lè pàfọ́ọ̀mù.
Bàbá yẹn ń kówó jẹ.
Lórí burúkú wọ́n kú ẹbí tí Mugambo, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó yẹ ká pa wọn Ọlọ́run. Bánsì Spartacus olùmárosẹ̀ pa bí wèrè, gbogbo orí ẹ̀ ń ṣẹ̀jẹ̀ ni.
Ah, ọmọ mo ní purọ́ fún ẹ̀jẹ̀ ẹran yẹn, mo gbádùn ẹ̀. Torí jẹ́ àti Spartacus fẹ́ bẹ́ẹ̀ lukú jẹ́ àwọn weekend 40 ni màá kó lè.
Èmi 50 ni màá gbé lọ.
Ẹ́ Ah, ó fẹ́ mẹ́kọ̀ọ́ ojú mi lọ ni èmi náà fi 10 kún.
Ọlọ́run. Ọlọ́run tí bá rí Spartacus yẹn bíi méjì, máa sign out ni.
Wàá tún rà, wàá gbà yìí. Àwọn abẹ.
Àsìpé nígbà tí mo jókòó tí mo wo jẹran yẹn. Bájú. Wàá ṣeré ogun lákàáyé ọ̀sùn wọlé.
Máa pè mí, ó ń dùn mí gan o. Wàláì tó bá nǹkan tí mo rí lẹ́yìn yóò rí wàláì.
Ló ṣẹlẹ̀.
Ọmọ ẹbí ọlá ni mo rí pẹ̀lú ọ̀bọ kan. Wàláì ẹ̀yẹ fẹ́ wọ́n kìsì ara wọn gidi gan ni o.
Bíọ́lá tèmi. Mo dáná.
Tí mo rí báyìí, owó mi báyìí mo wò, ó ń bá mo wò tí mo yí kí n yọ fóònù báyìí kí n pè ẹ́. Ọmọ yìí lu fóònù pàdé, wọ́n á wò pé àṣé ẹ̀ pàdé mi lọ jẹ máyé báyìí. Ẹ láì kú pàdé mi, ó dùn mí gan Ọlọ́run.
Mo dáràn. Bánsì bánsì ayé mi dà, olùfóònù ẹ̀ pa.
Olùfóònù pa ni.
Mo dáràn. Bánsì olórí púpọ̀ ọmọ ẹ̀ ti pa fóònù tó tọ́ ṣá.
Mo dáràn. Bánsì òun wò mí, òun ò dé sọ̀rọ̀, òun ò dé sọ̀rọ̀.
Kí ló bẹ́ẹ̀ kí n sọ bá jù? Mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ti sú mi. Mo ní ká mú bọ̀bọ̀ Aristo tó ń deceive Bíọ́lá yìí. Tàbá yọjú ẹ̀ méjì ta kún ẹsẹ̀ kan. Kò ní ráyè máa wá mọ́ ọ̀nà.
Ọlọ́run ọba múdẹ náwó fọmọ yìí gan o.
Gbogbo owó tó máa ń rí mọ́ bóòlù máa ń kó fún náà. Owó máa gbà lọ́wọ́ yàtá wà. Yàtá wà eléèdú, ó rántí. Ìfẹ́ pa yàtá wà tó dáa kí bóyá yàtá wà lè rí yàtá wà faint. Ọ̀pọ̀ òun àwọn owó ló padà lọ kó fún náà.
Mo fẹ́ lóko èèyàn lọ́rùn tẹ́lẹ̀ ọmọ inú máìndì Ok, ìgbà tó wá gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n ṣe sí? Ibo lọ gbà? Ibo lọ gbà? Ìmọ̀ tí mo bá wọn yẹn, mo lè mọ bí tó gbà. Ṣé wọn pọ̀ lórí burúkú ni ẹ ṣá? Ṣé wọn pọ̀ lórí burúkú ni ẹ? Ṣé o ti ní sìn half information ló máa mú wa láyé ẹ, ó mú wá pé yìí.
Half ló bá mú wa oògùn látìgbà tí mo ti mọ oògùn, half ní gbogbo nǹkan ẹ̀. Tó bá jẹun, half. Tó bá mọtí, half. Tó bá fa sìgá, half. Ṣé half ọkùnrin ni ẹni?
Ikọ̀ tèmi half, èmi ọ̀nà ìgbọ̀gbọ̀ nǹkan báyìí o.
A máa change orúkọ látògùn sí half o.
Ọlọ́run ogun lákàyè ọ̀ṣun ló máa ń fọ́ bù gan. Mo jẹ́rìí pàdé ẹ̀, mo jẹ́rìí pàdé ẹ̀, ó máa fún mi full information ni.
Hello, Bájí ọkọ Bámsì ló ń sọ̀rọ̀.
Kí o dẹ̀ mọ̀ pé mo náà fọwọ́ ẹ̀ gan, ó mọ̀, ó mọ̀.
Wèrè sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Orílẹ̀ o, ó wà lórí ilẹ̀ ẹ báyìí. Ẹ ibo lẹ́yìn wá wà? Ok, fine, fine, fine. Ẹ má kúrò ń bẹ ẹ wà àwọn àdá ń bọ̀ sísìn. À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Àwọn boys ẹ dórí ilẹ̀ yẹn o.
Ṣé kò ṣẹlẹ̀ lóbo?
Wọ́n ti gúnlẹ̀.
Nísọ àwọn boys yẹn ilẹ̀ lóbo. Ẹ ọ̀ya àṣírí àṣírí yóò ní dá. Nísọ bẹ́ẹ̀.
Wá bàbá o, káríwé ìsọ́lọ̀ òní fún wa lọ́wọ́.
Máa fi ojú wọn rí mọ̀. Ilé mi lèmi fọwọ́ mi kọ. Wọ́n ti máa ní mí lára. Màá sanwó plaster, màá sanwó roofing, màá sanwó gbogbo window. Kí gbogbo ọ̀rọ̀ dáadáa yẹn.
Tó wá jẹ́ pé ẹ ti fún wa ní ìṣẹ́jú 5 ká dì pẹ̀lú wọn ni. Ojoojúmọ́ tó wá tó wá ẹ̀wọ̀ géètì lásán. Níjọba wa gbé géètì wáyé báyìí, 5,000 ọgbà lọ́wọ́ mi.
Ó wà nínú àbá fún báyìí ló báyìí.
Yóò sì bàbá wa bí lẹ́yìn náà bí wọ́n ṣe tó máa ní ilé alára nìyẹn o. Inú mi ti dùn.
Bàbá àwọn ilé ọ̀làkọ̀dọ̀ ìbùkún ni. Bàbá kọ̀ọ̀lá ilé.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Wá, ṣé ìwọ ni wèrè tó lóòrùn sanwó lẹ́nu tó fèkì ẹ̀?
Èrí lórí ilé mi ìwọ lẹ́nu ẹ.
Wá wá Mr. Wàhálà, jẹ́ kó máa yí ẹ, kò yí ẹ, olè wá tà tìlú yín wá, kó wá kọ́ lẹ́sẹ̀ kan bíbá ẹ, káà fẹ́ gbowó tí wàá kó máa yẹ sí fọwọ́ lálẹ́ fún wa. Ó ṣe èdè ọgbẹ́lẹ̀ wá láti lu yín ni.
Àpò àti Ìbàdàn kẹsẹ̀ Nàìjíríà jọ ní gbogbo ẹ̀mí.
Kò ní dá fún ẹ mú kò
Kò ní dá fún ẹ mú kò sọ ẹ bá ní wẹ̀rẹ̀.
Ẹ̀fílẹ̀
Lẹ́yìn. Inú ní pẹ̀dùn, èsùké ní pàjà ẹ gbà. Mi ò sọ fún ẹ. Ṣé mo ṣe gbá yín ni? Ẹ wà gbà báyìí.
Ọ̀gá, àṣẹ burú tó yìí. Ẹ ṣe bọ́tẹ̀ bá jẹ́ kán lọ kú lé ní bíbá yóò dáa.
Mi ò sọ fún ẹ, mi ò sọ fún ẹ.
Yóò dáa.
Kò bọ́ lọ ayé wò níjà.
Ìsà.
Oní káà lọ kú sílẹ̀. Ọmọ ẹbí ẹ ló máa kú sọ. Ẹni jà fún ẹ, àwa ló ń pọ̀pọ̀ fún. Bájọ́ ẹ Bájọ́ ẹ.
Bájọ́ jòjòjò wá, ìwọ ń ṣépè fáwa. Ọmọ pépè làwọn fi dàgbà.
Ayé ayé wọn àmọ̀ pọ̀ nípò ń bẹ nínú yín o.
Ìwọ ń ṣe èpè fépè. Báwo lè pèsè bá ń rè pè tó bá ń gbọ́ èpè, àwọn gangan lè pè. Ṣé ó gbọ́ mi?
Ok na Mr. Wala, ok ní sùúrù. Èló ló fún wa tẹ́lẹ̀? Kàkó fún wa 50 àti sọ ní 150.
Ẹ̀yin fún yín, ẹ̀yin fún yín. Ẹ̀ka lọ́nà mọ́tò.
Ó máa kú àbọ̀dọ̀ ìbò.
Bíọ́lá, gbogbo nǹkan tí mo sọ fún ẹ nípa àwọn boys yẹn, mi ìfẹ́ láwọn boys yẹn bíbá ìmọ̀ o. Tó ń pè mí, tó ń ṣàlàyé fún mi yẹn, má jẹ́ kí n tún gbọ́ ẹ pọ̀ ọ̀rọ̀ pẹ̀lú àwọn boys yẹn o. Àkílódé náà? Tí bá tún dé, tó bá tún fẹjọ́ ẹ̀sùn mi, ó máa jẹ́ nǹkan tó máa dùn mí o. Ó máa dùn mí o.
Ẹ wò bọ̀dá mi, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Àwọn èyí náà mọ̀ pé kò easy now, èmi nìkan nínú àdúró ilé yìí. Mo máa ń feel lonely. Torí ẹ̀ làwọn guys yẹn ṣe máa wá ń keep company mi.
Bíọ́lá, Bíọ́lá, kí ló dé ìwọ ò ṣe wóbìnrin? Kí ló dé ìwọ ò ṣe wóbìnrin? Wóbìnrin ẹgbẹ́ ẹ̀. Wáyé tó ṣe máa já àwọn ọkùnrin?
Bọ̀dá mi, ẹ má bínú, mo ti gbọ́ yín.
Máa bínú sí ẹ o. Máa bínú sí ẹ o. You know I like you.
I love you too.
Baby.
You take care, right?
Kò sí wàhálà. Ah, I will miss it too.
Okay.
Jẹ́ kí n máa lọ.
All right.
Tó ti gbọ́, promise me.
I promise you that I'll never disappoint you.
Kò sí wàhálà.
Wait up.
Tó gbà.
Take care. I take care. Bye bye.
Wo lórí burúkú yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ̀ yín rí.
Ayé ẹ máa bàjẹ́ ni o máa wá rí. Ìwọ kò lè bá fi bọ́ọ̀lù kó wa lómi ọbẹ̀ jẹ. Ikú máa pa ẹ́ lẹ́nu Ọlọ́run. Kí ló wà láàrin wa àti Bíọ́lá?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Bíọ́lá wo?
Àbá yìí ẹ fẹ́ bàjẹ́ ni. Mo ní kí ló wà láàrin àti Bíọ́lá tí mo rí wọn àti ẹ̀ tí mo rí dáhùn.
Ẹ jọ̀ọ́, Bíọ́lá tèmi mọ àbúrò mi ni.
Mi kú mi gbé mi dáràn. Àbúrò mi ní ẹ̀jẹ̀ mi ní tí ẹ máa bàjẹ́ ni. Olórí burúkú somebody. Ok, àbúrò ẹ yẹn ìwà àti ẹ máa ń tẹnubọ̀ ayé lẹ́nu àbí? O lè kẹsẹ̀ sókè. Kó pákúrú mọ́ kó jó dáadáa, kó pákúrú mọ́ kó jó dáadáa àbí? Ayé ẹ máa bàjẹ́.
Bájò.
Bàdí mi.
Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kò fojú sílẹ̀ láti ọrùn kọ́kọ́ wọn.
Bàbá o.
Stop! Bájò.
Ọmọ tí mò ń ná lé lórí.
Bájò.
Bàdí mi.
Sórí wọ, ayé ò ní da.
Àṣẹ.
Ọ̀run ò ní dáríjì ẹ̀.
Àmì olórí burúkú.
Ìwọ, ó wá sọ pàdé mi di ATM. Ìwọ wá jẹ́ savings account àbí? Pàdé mi ń fọmọ lọ́wọ́, wọ́n gbà. Wọ́n gbà. Wọ́n dàbúrò ẹ̀ rẹ̀ pakuru mọ́.
Ó ń gbà.
Wọ́n
Ayé máa bàjẹ́.
Stop! Stop! Ṣòro ìta fún ẹ yìí, òun ló ń pè ní welcome dance. Ọlọ́run mo fi bẹ́ẹ̀ o, màá gbàdúrà fún good night. Tó bá rí good night kò ní dáa o.
Ìdílé ìdílé. Ìdílé.
Front, front, front.
Okay. Okay.
Come on,
Ẹlẹ́mú. Bàbá o. Ayé ẹ̀ máa bàjẹ́. Bàbá o.
Bájò, àti dájọ́. Oya lọ́la.
Bàbá o.
Fàálẹ̀.
Oya.
Bájẹ̀ wà ní. Ẹjọ́ bá jẹ. Bájẹ̀ wà ní. Ẹjọ́ bá jẹ.
Bàbá bá jẹ. Ayé máa bàjẹ́. Bàbá bá jẹ.
Ṣé fóònù eléyìí tí wọ́n mú wa ẹ wo tí ó ní kọ́fà olóyè búkú lẹ́yìn ọmọdé yìí o, wọ́n wèrè bóyá ṣe a máa ń rán yín lọ gbé wọn lọ máa kó fóònù olóyè burúkú wa. Ìyá ẹ wàá rí i pé ẹ̀gún ló máa gbà lọ́lẹ̀ yín méjì tó dàgbẹ́ ti ń ṣe.
Wà á yé àdáyé dúró, òun ṣe nǹkan computer village ni.
Wàá ṣe ọmọ oró ẹ náwó sí tó bá fẹ́, gbogbo ẹ̀ náà ló wàá mú ìtó bá fẹ́ ni. Ilé nǹkan.
Ẹ ṣiṣẹ́ lè fọmọ mi. Àwọn sápẹrẹ lélẹ́yìí.
Òkè ó yá mélè.
Ẹ èjì yìí náà lè pa ẹ ló bá dé.
Ó yá fún wa méje, kó méje wa kó máa mú lọ bẹ́ẹ̀.
Wá laptop mo fẹ́ rà bí mọ́tò. Kí ló ń ṣe ẹ̀? Àṣẹ ló pè mí ni. Má fẹ́ relé ilé ọ̀ǹtà 13,500 14,000 tuntun. Tí bá dé Mushin bẹ̀ yẹn, tí bá kó àwọn òdìrí. Bá fún 15 má gbà lọ́wọ́ mi, kí ló ń ṣe ẹ̀?
O ò ní jèrè. Mẹ́fà last mẹ́fà ni wo guys kíá mẹ́fà.
Wá 3 lè máa fún ẹ, máa fún ẹ 3 naira.
Mẹ́ta.
Mo fẹ́ rà náà ni àwọn ayé wọn máa nànà fún wọn sọ.
Lórí burúkú náà nìyá yín tẹ́lẹ̀.
Àbólóṣì ni ẹ.
Ẹ lówó lọ́wọ́.
Wá pè mí tẹ́lẹ̀ bá ti wà ńlẹ̀ o. Àwọn lè gàṣì o.
Gbàdá ní tiẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀? Tó máa pè mí.
Màálà tó bá yẹ máa jẹ́ báyìí. Olórí burúkú. Orí ìwọ ló jẹ́ kó máa nànà kùnà.
Ẹ filẹ̀ ẹ bàbá o filẹ̀.
Ó ṣá.
Ó kẹ́fìtì o bàbá lọ́wọ́ yìí.
Jẹ́rìí jẹ́rìí jẹ́rìí.
Bàbá o lọ́wọ́ yìí kan tó wà lẹ̀ ó bá nìkan ó kẹ́fìtì ẹ bá ń gbọ́ blueberry. Ọlọ́run ó wá ẹ wò tẹ́ bá tún láìkì yẹn mí tún wà ń bí o.
Ọmọ eléyìí ò já o mọ̀.
Ọlọ́run kẹ́ mọ̀ pé àwọn kì í ṣe ṣa iṣẹ́ ẹ ti rí lákọ rẹ̀. Lákọ ló wà ẹ tún gbà.
Èló ló bá dé, èló ló bá dé, wọn ò lélẹ̀ mọ̀.
Ẹ mo ṣe bàbá ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ blueberry ẹ̀kọ́ fún mi 22,000 péré.
Ó ní jèrè olórí burúkú. 15 lówó ẹ̀ guys kíá 15 15 lówó ẹ̀ máa ó wèrè.
Àbábá ẹ fi bẹ́ẹ̀ lẹ̀.
Ó dà pẹ́ tí ń ṣe.
Ọwọ́ mi lẹ̀.
Kó sì lọ.
Bàbá.
Gbà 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 lọ́wọ́ mi. Ẹ gbowó lọ́wọ́ mi kẹ́ kó sì lọ.
Sórí ẹ yìí ni ó bàjẹ́ ṣá. Bàbá.
Alpha. Lákàyè. Tuale.
O ní láìta mi.
Kí ló hápùn lákàyè?
Ẹ ń sí èrè ni wọ́n lórí burúkú ìbọn bá yín sọ̀rọ̀ ìwọ jókòó.
Ṣé òrí mi ni àbúrò ibùdó ilé ìjọba àbúrò sì ni ẹ̀ mo dó olórí burúkú ni alájà yìí. Ó ṣe èrè ni ṣé ìyá ìlú sọ mi lórúkọ ni ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Kí ló happen?
Ikú bàbá alájà yìí ni. Ẹ ṣí èrè ni. Olórí burúkú ni ṣé mo dún sọ èmi ni lẹ́ka ayé kí ló ṣẹlẹ̀? Ikú máa pàyà alájà yìí ni ikú máa pa ikú máa pọ̀ tá ẹ̀ àbúrò sì ni ẹ. Tó bá sọ̀rọ̀ máa fọ́ ojú ẹ̀ àbúrò sì ni ẹ. Ẹ ọmọ ẹ̀dẹ̀. Àlẹ́ tó mú fóònù ẹ̀ náà gáìsì.
I think òun ni, yeah, it was the one. It's the one.
Olórí burúkú ni ẹ. Bàbá yìí!
Bàbá!
Bàbá yìí!
Kí ló ṣẹlẹ̀?
Fóònù ẹ̀dá.
Bàbá mi mú fóònù.
Ó tún gbá mi létí, ó gbá mi létí.
Olórí burúkú ni ẹni.
Irú fóònù ẹ̀.
Ìwọ ò mú fóònù. Ó kún ọmọ ẹni. Ó kún ọmọ àbí. Fóònù ẹ̀dá àbúrò sì ni ẹ. O dá fóònù ẹ̀ mọ̀ ní gbogbo àwọn fóònù tó wà lẹ́nu.
Yeah.
Ele.
Yeah, ele.
Ele.
Yeah, tí Mr. Ogun fọwọ́ kàn yẹn.
Ele yà bí.
Yeah.
Símù inú ẹ̀dá. Símù ẹ̀dá.
Ó wá lọ wọ ẹ̀.
Ó dàpọ̀ lórí
wọ́n sí.
Ó dà pé ogun fẹ́ pààyẹ ẹ̀ ọ̀dà sí wa ogun ogun.
Tuale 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 tuale. Símù inú ẹ̀dá.
Ogun bàbá ọ̀tún.
Símù àyàbọ̀ ṣì ní ẹni. Ẹ̀ símù ẹ̀dá. Olórí burúkú ni ẹni ebi páàbì.
Ṣé tó fẹ́ jẹ síìmù mọ́ fóònù?
Tuale tuale tuale. Nígbà tí àwọn sókè àbúrò ṣì dábàá sókè àbúrò
ṣì. Jẹ síìmù ni.
Tuale bàbá ò tuale irú wọn lẹ̀.
Wá olórí burúkú ni ni.
Òun ló jábọ̀ yẹn. Sim ni.
Àwọn olórí burúkú ni ni. Gbogbo yín ni mo lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n mọ̀ yín. Ẹ wọ́n mọ̀ yín dáadáa. Ọmọ ilẹ̀ mi ni. Ìjọ́kíjọ́ ìjọ́kíjọ́ tó bá kọ́ńplé fún mi pé ẹ jẹ́ wọn lọ́nà lásán ẹ máa kú ni máa fà yín ya gbogbo yín ẹ kọ̀ọ̀kan báyìí máa mú gbogbo yín máa fà yín ya. Dákun olórí burúkú ni.
Ilẹ̀ ogun.
Àbá.
Lákàáyé.
Ẹ má bínú
Òun náà ti dáyé mọ́ nìyẹn.
Èyí olórí burúkú dédé.
Tuale
Màmá. Ní sọ wọn náà kàn.
Màmá jọ má bínú.
Ọlọ́ṣẹ́ rẹ̀ pípù yìí o. Ẹ tún lọ gba fóònù ìyàwó lákàáyé.
Ìyá ẹ̀.
Àwọn ọlọ́ṣẹ́ olórí burúkú iná owó mi dànù. Owó tí mo kọ́ fún yín nìyí.
Aláìjà máa lọ jọ.
Àwọn orí ẹ̀. Olórí burúkú wà.
Bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Ah, Ọlọ́run, mo dúpẹ́. O ṣe tó kọjú sí mi tó ṣe mí lóore. Ṣé ìwọ náà rí báyìí láàrin? Ṣòrí wípé bí mo ṣe ń wẹ̀ lórí ìjókòó báyìí, ìṣe nínú mi ń dùn. Nígbà tí òun rẹ́rìn, èmi gan fi ẹ̀rín mo fi pàdé ẹ̀ ni. Ṣé o mọ̀ pé bó ṣe yẹ kó rí náà nìyí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ mo mọ̀ wípé gbogbo ohun tí mò ń bẹ́ẹ̀ sọ nígbà náà, wàá máa wò pé kí ló dé tí mọ́mí èyí tiẹ̀ ṣe burú báyìí? Wàá tún máa wò pé àbáwọ̀ tí ẹ̀kọ́ náà bí ẹni. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ni wípé mo fẹ́ kó ṣoríire. Ó mọ̀ pé alágbẹ̀dẹ mi tó ń lurin lójú kan náà, ó ní ohun tí mo fẹ́ mú jáde ni. Ohun tí mo fẹ́ mú jáde rèé o. Òun ni mo ti rí ẹ báyìí, tínú mi ń dùn, táyọ̀ mi ń kú nítorí pé o jẹ́ ọmọ olóríire báyìí. Ṣùgbọ́n gbà yẹn ò rò ó. Àmọ́ o, èmi mọ̀ pé gbogbo àwọn ọmọ tó jẹ́ bíi tiẹ̀ báyìí tí òbí ń bá wọn wí, tí wọ́n sọ pé òbí wọn òbí àwọn wọn lọ́mọ tá a bá ń bá wí ni tó bá ń warùn kì ó ṣetán tó fẹ́ parun ni. Mo mọ̀ pé wọ́n bá ṣe ń wù ẹ́, wọ́n á fi tiẹ̀ náà ṣe àríkọ́gbọ́n pé ọmọ rere ló yẹ káwọn yà. Òbí tó bá fẹ́ kọ́mọ òun ṣoríire, tóun pàápàá fẹ́ jẹun ọmọ náà lájẹkalẹ̀, kò ní sọ wípé ọ̀nà rèé ìgbẹ́ rèé kó wá sọ pé kó korí bọ̀ gbẹ, ọ̀nà ló máa ní kó torí bọ̀ ọ́. Ṣùgbọ́n inú mi dùn lénìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ ọmọ dùnú fún mi.
Mommy, I can proud of you, ma. Ṣé èmi náà ìgbà tí mo jáde iléèwé tán tí mo lọ serve, ìgbà yẹn ni mo tó mọ gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń bá mi sọ nígbà kékeré mi. Ẹ wò mọ́mì, inú mi náà máa ń dùn pẹ́yìn lẹ bí mi. Ah, òbí rere ni. Ẹ ṣé gan.
Torí mo fẹ́ kó yọ ọmọ dáadáa, ọmọ tọkàn mi máa balẹ̀ láyé, tó jẹ́ pé tí n bá tún dàgbà dàgbà jù báyìí lọ, tí mo tún lò dé ọ̀run, ọkàn mi á tún balẹ̀ ńbẹ̀ wípé ọmọ tí mo fi sáyé, mo gbà pé ọmọ ni. Ọ̀ka rẹ̀.
Máa Ọlọ́run jẹ́ kí n jẹun ọmọ pẹ́.
Àmín o, àmín.
Ṣé rí mọ́mì, ṣé rí àwọn ọ̀rẹ́ mi yẹn náà, wọn ò rí òbí rere láti tọ́ wọn sọ́nà ni, torí ẹ̀ ló jẹ́ kán yà síbi tí ò dáa.
Ẹyin bí wọn náà ti rí báyìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń wí yẹn, èyí tó ti wà lẹ́wọ̀n ti wà lẹ́wọ̀n, Èyí tó ti kú ti kú, ṣùgbọ́n inú mi ń dùn lénìí nítorí wípé ìwọ gbọ́ràn sẹ́mi tí mo bí ẹ lẹ́nu, ó dẹ̀ wà láyé, ó wà láàyè, ó tún jẹ́ dùnú mi. Ẹ̀yin ò mọ̀ pé ohun tí ojú àgbà rí tó fi jì kòtò, bí ọmọdé kan bá lóun fẹ́ rí tó gun orí igi, kò lè rí, kò sí bó ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n wọ́n ti yọ ọmọ dáadáa ń tèmi. Èmi gangan bí mo ṣe wà yìí, tí mo bá dàgbàdàgbà, tí mo dògbò, tí mo jẹun ẹ̀ dáadáa, tí mo wà láyé, inú mi á máa dùn pé mo rí ẹ lọ́mọ dáadáa. Bí mo bá tó fayé lẹ̀ náà, níbi tí n bá wà lọ́hùn, màá máa kan sára sí ẹni wípé mo rí èèyàn fẹ̀yìn lẹ̀ fún.
Ẹ ṣé màá yín náà ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé gan-an ọkọ mi.
Wàá gba ìbájú pàdé mi. Ó wà pàgọ́. Ọlọ́run kan tó ṣe é wà pàgọ́. Wọ́n lè gbé tó bá gbé mú ṣọ àwọ̀ bá jí o ṣé wọ́n fẹ́ lọ́rùn mú ẹni ọmọ wọn máa dínkù Ọlọ́run. Ẹ ìbátan boys àwà níbi tó church ẹ ti ń ṣe ìsọjí ni. Ẹ wọ́n máa fún wa lówó, àwọn ò ní fún wa ni. Àti bá pásítọ̀ ẹ sọ̀rọ̀, ó máa lọ́n fi 50K lọ wá ni. Owó ta ni ìwọ náà sọ bẹ́ẹ̀ àbí? Mo sọ pé àlè gbà ó, ó dẹ́ni pé kàpáàn kò máa rán yàn kan sí wa. Àwa níbi sáìdì iwájú ilé àwọn Lukman yẹn, ìbẹ̀là palm sí tábàárẹ̀ náà sí àfi ìgò la máa fi ṣẹ́ẹ̀lì gbogbo ìsọjí tó ń ṣe. Pásítọ̀ ó máa wọ roller skate. Kò sí wàhálà, ẹ bá ṣe ń lọ máa jẹ́ kó mọ̀. Ẹ ìwọ náà mọ̀ náà. Ẹ ó mọ̀ kọ́ ló bá ṣẹlẹ̀ bá jù, máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lítà. Ẹ jọ ò jọ ò jọ ò.
Pàdé ẹ̀, ọmọ tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ yẹn, ọmọ mi yẹn, òun ló ń bọ̀ yìí.
Ìwọ ló ń fọmọ yìí?
Wàhálà ọmọ mi ni.
Ó dẹ̀ fẹ́.
Àwọn ọmọ tí mo kówó lé lórí nìyẹn.
Oògùn ayé ò ní da. Irọ́ oṣù ló ń pa sí.
Ayé mo ò lè fún ẹ left nine. Ọmọ mi nìyẹn.
Ọmọ ẹ bá wò.
Máa jọ ẹ lójú nsìn.
Ó dá pórí ẹ ò pé.
Òkìkí, òkìkí. Báwo ni òkìkí? Ṣé wọ́n ti fèsì mi?
Yeah.
Pé wọn náà máa ń dá àdúgbò wa yìí.
Yeah, mo wá fún tutorial eré ayé ni.
Òkìkí ó dùn gan o. Ẹ ó dùn gan. Ǹjẹ́ wíṣ àti máa tọ́jú ẹ.
Stupid. Orí ibú ṣí ẹ ni. Ah, ah, ṣé mo wà nínú class ẹ ni? Kí ni gbogbo rubbish? Ìwọ nuisance yìí. Ah, ah, imagine mo ń lọ dá mi dúró. Jẹ́ kí eléyìí jẹ́ first and the last fún ẹ. Jẹ́ tí mo bá tún lọ tó bá tún ever dá mi dúró. Wọ́n máa ṣe wèrè fún ẹ. Ó yẹ pé wèrè ń ṣí ọ, ìwọ ló ń ṣe wèrè. Ọjọ́ náà ni màá jẹ́ kó mọ̀. Ìwọ stupid thing yìí. Fuck you.
Wà á kí ló ṣe wèrè tẹ́ ń gbọ̀n? Ṣé ibi tọkọ àtìyàwó ti ń jà ni? Kí ló kàn nínú ọ̀rọ̀ ọkọ àtìyàwó? Ìfàbalẹ̀ o, mo láìkí ẹ o.
Pàdé ẹ alfa.
Máa wèrè náà, wọ́n tẹ̀ lọ́n dá sọ̀rọ̀ wà àtìyàwó ẹ̀.
Kò sí ètò kọ́ yín bẹ́ẹ̀ o. Ẹ ó mọ̀ wá tó ṣẹlẹ̀ ni pé ó béèrè kankan lọ́wọ́ mi, mo wá fún un, òun ló fi gbá mi bẹ́ẹ̀.
Nítorí kan tó bẹ̀rẹ̀ ló fi gbá ẹ létí.
Bẹ́ẹ̀.
Ogun ò ní ṣoríire.
Kí ló dé?
Kí ló bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo ò pé wọ́n na àyàwó mi ni nà ó. Ó béèrè nǹkan lọ́wọ́ mi, ṣé ni mo jẹ fún nìyẹn, òun ló fi bínú bẹ́ẹ̀ ló fi gbá mi.
Bẹ́ẹ̀ kọ́kọ́ sì lọ, wọ́n tó ìwọ́ rẹ̀ lẹ̀, ó tẹ̀ ń jókòó ara ẹ jẹ́. Ó gbé lọ pé ṣe wà ń kíláàsì kan náà. Ṣé wàá tẹ wà ń kíláàsì kan ìwọ ṣé ìwọ tẹ̀ kàwé ni?
Kíláàsì ń sọ ni pé nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mo rí fún nǹkan tó sọ nìyẹn.
Ọmọ polytechnic ló tiẹ̀ ń jókòó ara ẹ jẹ́. Kíláàsì ẹ̀kọ́ kí bá dá sí mọ́, ó kì í mò sọ̀rọ̀ mọ́.
Ṣé mo
Mo ti gbọ́ mo sọ̀rọ̀ mọ́. Kọ́sà kọ́ afọ́ àlóòtà ń dúró de mo sọ̀rọ̀ mọ́. Mo dá sí mọ́.
kí ló dé o ti bínú yẹn?
Mo dá sí mọ́.
O ní ìdá ti bínú náà à ìwọ.
Ẹ ìwọ wọn tó bá ní bẹ́ẹ̀ sí ní same class. Tai teacher ṣé form 4 lọ àdàbí form 5? Ò ní pass.
Ó dà pé lórí burúkú ni ẹ, ọmọ tó wà wájú ẹ, ògùn náà wà wájú ẹ o. Ìgbà tó níyì mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun fọ́nbù, òun bu aga, òun dàgbà, òun dámọ̀, yẹra ìjà ìwà fẹ́ kún ibi lẹ́ni lórí ibi wàá gbà.
Ó yá gà.
Kí ni ó jẹ́ bàbá?
Ó ṣì ìyàwó lórí burúkú ni.
Ogun ogun kọ́wọ́ kọ́wọ́ revenge ṣe ṣe padà bá revenge bá revenge ogun ogun ṣẹ́kù fẹ́mi lọ pẹ̀lú ẹni mo lè ṣẹ́kù fẹ́mi lọ mo ní ṣẹ́kù fẹ́mi lọ.
Ṣẹ́kù fẹ́mi lọ. Mo ní ṣẹ́kù fẹ́mi lọ. Mo ní ṣẹ́kù fẹ́mi lọ. Àbọ̀ ṣì èrè. Àfẹ́ wàá wà mú oníṣẹ́ ọkọ ni. Gbogbo ẹ̀fọ́ tí wọ́n á useless. Gá!
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, yá.
Yéé!
Ọ̀gá ọlọ́pàá, bó ṣe jẹ́ ni mo sọ yẹn. Lọ́jọ́ náà lọ́hùn, àwọn márùn-ún làwọn pípù yìí tí wọ́n wá ká mi mọ́lé. Wọ́n gbé mi. Wọn ò dúró nínú ilé mi o. Wọ́n kò gbé mi lọ ni. Kí tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́. Nǹkan tí mo fẹ́ bèèrè sí ni pé mi ì mọ̀ bóyá ẹ ti lọ sí hospital, ẹ ti ṣe àwọn cleaning up, àbí as in ẹ ti fọnú àbí ẹ. Okay now, nǹkan tí wọ́n á fẹ́ mọ̀ sí ni pé nínú àwọn márùn-ún tẹ dárúkọ ẹ̀, ǹjẹ́ bóyá èèyàn kan àbí méjì wà nù wọn tẹ́ lè ṣàpèjúwe ẹ̀, bóyá irú àwọ̀ tán wọ̀ lélẹ̀, irú báyìí náà ṣe ga sí ni o, àbó kúrú ni o, mi mọ̀ bóyá ẹ ní any description.
Mo ṣì rántí kan nínú wọn. Ẹyọ kan yẹn ó ga.
Ó ti tó bẹ́ẹ̀. Nǹkan tá a máa ṣe ń sìn ni pé bí iṣẹ́ ta wa, à á fún yín níwèé, ẹ ṣe statement yín. Tẹ́ bá ti ṣe statement, àwa ọlọ́pàá àwa bẹ̀rẹ̀ investigation wa properly. So ẹ̀yin má worry, ìyà yóò ní jẹ yín gbéṣẹ́ gbọ́. Má bínú díẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ kí ìyà yìí jẹ mí.
No, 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 no.
Inspector Joseph.
Yes, sir.
No, tell me, kí ni problem ẹ? For God's sake, kí ni nǹkan tó ń dá investigation tó ń ṣe dúró? No, tell me, ṣé o fẹ́ sọ pé o ní enough fact lórí case tó ń ṣe ni? Ẹ by now mo expect pé mo expect kí n ti rí file yẹn on my desk.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí case yìí, àwọn fact target wọ́n correct, but investigation wa fi yé wa pé àwọn guys yìí wọ́n ṣe pàgìrì lọ bá bẹ́ẹ̀ yẹn, because àwa gan fúnra wa a mọ nǹkan tá a máa bá lọ́dọ̀ wọn. Nǹkan tó ń fa delay gangan gangan lórí investigation yìí nìyẹn, sir.
Actually, mo mọ̀ wípé wọn ò ń ṣe ẹni téèyàn kàn lè kó kiri lọ́ba, wọn kì í ṣe ẹran tó rọ̀. But Joseph.
Sir.
Rank tó gbé sí apá, ṣé ọjà ló ti mú ni?
Àtọ́, sir.
To be an inspector ní Nigerian place kì í ṣe joke. Mo expect pé kíní yìí gbọ́dọ̀ wà ń bẹ̀. For your information, mo fún ẹ ní 24 hours. I mean 24 hours kò fi parí investigation ẹ. Mo fẹ́ rí file yẹn on my desk. Is that clear?
Yes, sir.
All right.
Ah! Bájú Ọlọ́run, ká ní mo mọ̀ ló yẹ kí n kidnap ọmọ yẹn. Triangle ẹ̀ dùn bàjẹ́.
Sọ̀kò lọ́hùn.
Èmi bounce.
Ròyìn fún mi báńsì.
Mo kàn ń bounce ni.
Àṣírí ọmọ mi.
Mo ń bounce.
Ìyá ayé mi.
Tí bá rántí pé bounce lórúkọ mi, mo kàn ń bounce ni. Mistake kan tí mo tún ṣe. Mistake ẹ̀kan péré tí mo ṣe ni pé mo bá lo mọ̀rí òtítọ́ lọ German. Ọlọ́run, ó dùn mí gan, ó dùn mí.
Tó bá rọ ọmọ yẹn, mo kàn ń fọ́ ni, mo kàn ń fọ́ ni, mo kàn ń fọ́ ni. Ee, ògùn lákàyọ̀ símọ́lẹ̀, mo lè jẹ́rìí ẹ.
Bájò ní láti rógùn. Wàá mọ̀ pé full tank ló ní. Òróró ń yọ lórí ẹ̀.
Olóṣì àjẹrè ọwọ́ yìí, ó lẹ́rù lérí àti òdà. Àjẹrè àwọn ó dùn mí gan ṣá Ọlọ́run. Bíọ́lá ló dè mí mọ́lẹ̀.
Ẹ ò really miss náà tó gbọ́ mi Bájò. Nǹkan tá a lọ ṣe, nǹkan tí wọ́n náà lọ ṣe kọ́ ẹ pé tiwa away ní tiẹ̀ home.
Èyí tó sọ̀rọ̀ báyìí, àwẹ̀ máa ń dùn gan ni. Tó bá jáko tó jáko tó jáko sí left and right, tó mú sọ́ọ̀tún tó mú sọ́ọ̀sì. Àwẹ̀ máa ń dùn gan ni Ọlọ́run.
Bájò kò kọ̀ mọ́ pé mo kó ẹ jẹ. Ṣòro mọ́ ẹ, ṣòro mọ́ ẹ, a máa tún gbé.
Wá ṣeré bá sì, wá ṣeré yan mi. Orí ẹ̀ wà ń bẹ gidigidi gan Ọlọ́run, mo gbádùn ẹ jù.
Hands up, everybody.
Tani yẹn? Olórí burúkú ìyá ẹ ni.
This is the police.
Ẹ aṣọ ó káàbọ̀ tó fẹ́ mu jẹ̀dí ni àbọ̀ fẹ́ jẹ pọ̀ mọ́ òun dà.
If you move, I'll shoot. Bí ti báwo? Kí ló ṣe? Everybody stand there.
Tó Láre, mo ní báyìí o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ti rí iṣẹ́ báyìí. Iṣẹ́ tó dẹ̀ rí, iṣẹ́ tó ní kìmí ni. Mo wá fi Ọlọ́run àti ẹlẹ́dàá mi mo fi bẹ̀ ẹ́. Sórí iṣẹ́ ìjọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Bọ́n bá rán yàn iṣẹ́ ẹrú, èèyàn gbọ́dọ̀ fi tọmọ jẹ ní nítọmọlúàbí. Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Mo fẹ́ kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kó dẹ̀ máa rántí ọmọ ẹni tó ń ṣe, kó máa rántí ilé tó ti jáde. Torí wípé alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú pa á bọ̀sibọ̀sí ọ̀pọ̀lọ́ tó ń jọrọ ẹ̀ mọ́lẹ̀. Láre, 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 ń fọlọ́n bẹ́ẹ̀ máa ṣe jẹ́jẹ́.
Ẹ wò mọ́mì mi, gbogbo ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló ti yé mi. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ti gbọ́? Gbogbo nǹkan tẹ́ ẹ sọ máa ṣe.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ tó rọ lọ́wọ́, ẹ má bínú. Ẹnìkan pè mí ní àdúgbò yìí, ó sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Ẹ ti gbọ́, ẹ wo òótọ́ ni, kò sí rọ́ńbẹ́ o. Àwọn guys yìí, àmọ́ ibi tó ń ti wá wàhálà wọn ti pọ̀ jù. Tó bá béèrè wàhálà wọn báyìí, àwọn ará àdúgbò ṣe la máa mú orí légbó. Akílódé? Ẹ wò, èmi eléyìí yìí kò tí ì pẹ́ rárá tó lọ káàbá kan mórí sáìtì ẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí nà bàbá yìí débi pọ́n tún gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n pẹ́ lẹ́rìí mi wá. Uncle K, ẹ rí mi. Ó fọ́ ni. Ẹ bá mi ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò yìí fún ẹ̀gbọ́n yìí.
Ah, ẹ wo ẹ̀gbọ́n, èmi mo pè yín lóòótọ́. Ṣe rí àwọn people yẹn, in fact ọ̀rọ̀ wọn ti sú àwa gan. Kò sí nǹkan tá a ṣe ní àdúgbò yìí. Ẹ̀dùn pé àdúgbò tá a wà yìí new site ni. A fẹ́ káwọn èèyàn ńláńlá kó wọ́n máa kọ́lé síbí. Tó bá bẹ̀rẹ̀ foundation, wọn á gbowó. Tó bá gbé dé half, wọn á gbowó. Tó bá ṣe decking, wọn á gbowó. Kọ́lọ́ wọn á ṣe, kọ́lọ́ ń bless yẹ kó ló fẹ́ fi páànù sí, wọn á tún gbowó páànù. Tó bá tún wá lọ́lọ́run tún ṣe, Ọlọ́run tún gbàdúrà ẹ̀, o tún fẹ́ sílé, á ó dáràn, gbèsè ni. Owó tó máa fún wọn ó máa ju tó fi kọ́lé lọ. Kí ló dé? Àwa gan ò safe. Ìlú yìí generally, mi ní parọ́ fún yín, kò sí security.
Ọ̀dọ̀ àdúgbò yẹn lóòótọ́ new site ni, ṣùgbọ́n oore kan tẹ́ lè ṣe fíìmù náà ni pé anytime tí wọ́n bá ti ń fa wàhálà yẹn, ẹ jọ̀ọ́ tó rọ́ lọ́hùn, ẹ pè mí. Ní moment tó bá ti ń ṣẹlẹ̀ gangan gangan gangan, ẹnì kẹ́ pè mí.
Ó fọ́ọ̀rì kọ́ pe ẹ̀yin. Ó dàgbẹ́ ẹ̀mọ́ àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn tó ní fọ̀tán léegun tó jẹ́ pé àyà wọn báyìí, ẹ̀yin kékeré ẹ̀ wá ní kọ́ pe ẹ̀yin. Anyway náà, èmi ò tiẹ̀ lè sí ilé náà torí kò lè ṣojú mi. Ẹ̀gbọ́n á pè yín.
Ó máa ṣojú èmi, máa pè yín. Tó bá ti ṣẹlẹ̀, tí bá pè yẹn ṣáà máa wá.
Ẹ jọ̀ọ́ tó rọ́ lọ́hùn, ẹ pè mí, màá dá yín lóhùn.
Ó ti tán, máa pè yín.
Ẹ pè wọ́n.
Iṣẹ́ kí ni mo
Ẹ yá pè wọ́n. Mọ́mí dání, mọ́mí dání, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta. Kí ẹjọ́ kú kí nǹkan.
Ó ti jáde.
Tèmi bá mi.
Kí ló dé?
Ooo, ẹ wo àwọn ará bíbá yìí, àwọn ẹran tó máa ń gbalẹ̀ káàkiri yẹn. Wọ́n tún ti gbé ọ̀kadà lọ ń sin o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ẹ bá mi wá nọ́mbà òkúkè kí n pè wọ́n.
Àbí kí ni ká wá ṣe sí báyìí? Wọ́n lé wa kó ń gbòòrò àtúntò sí ibà iná wàhálà tún ní.
Oṣù mi.
Ẹ jẹ́ lọ wo nọ́mbà wọn wá.
Ẹ jẹ́ bá mi wò, ẹ bá mi wò ó. Àtẹ̀wá nísìnyí mọ́ báyìí sìn ní ìmọ̀ rírú.
Hello. Hello, àǹtí mi, ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ ojú òní tí yẹn, àǹtí mi, àwọn àlejò mi ti ń dé. Mi ò rọ tí set tables, wọn tí set chairs, kò tí ì sí nǹkan kan bí báyìí. Ẹ jẹ́ bá mi pa àwọn tán láwọn fẹ́ bá wa chill drinks yẹn, kán bá wa gbé wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo bíbá yìí kàn dá ni. Àǹtí mi, ṣe ti gbọ́ ẹ látàárọ̀, kí lẹ́yìn náà wá ń ṣe ń lé? Ẹ jọ̀ọ́, ẹ dá wa lóhùn. Àbó rí nǹkan ní báyìí.
Láti bò. Bàbá o, bàbá, bàbá, ogun bàbá. Ogun bàbá o.
Àbúrò sì ìyá ya ẹ̀ ni. Ṣé ìyá ẹ̀rọ àti bàbá ẹ̀ ló sọ mí lórúkọ ni? Èmi lògùn bàbá. Ṣé ìwọ ló bá wọn sórí rẹ̀ yábì? Lọ́pọ̀ lórí burúkú rẹ̀. Wàá gbà mí bì.
Ta ló tó ń ṣe nǹkan bí?
Àwa ni sà.
Kí lẹ̀ ń ṣe?
À ń ṣe à ń yẹ́yìn òkú daddy wa padà ní sà.
Ẹ̀yìn òkú daddy ò ní yí. Òkú yẹn ò ní sun re. Ẹ̀yin ṣe party lórí ilẹ̀ yìí. Ẹ sọ fẹ́ mi báńsì. Ilẹ̀ táwọn ń jà sí. Tọ́pọ̀lọpọ̀ mi ti lọ lórí ẹ̀. Ẹ ṣe party, ẹ tún tó stage, ẹ pé pàṣọ. Pàṣẹ kọ́ lẹ pè.
Wọ́n pè fún wa ní sà, wọ́n pè pàṣẹ fún wa ní.
Ẹ pa màálù márùn-ún, abẹ́yìn kọ́. Ta ni wèrè náà? Ṣọ́gbọ́n mi, kò ń ṣèyàn o. Ta ni wèrè náà tó fún ní permission? Ibẹ̀ kẹ́ ṣe party lórí ilẹ̀ yìí. Ẹ ìwọ, má parọ́ fún mi o. Ṣé o bọ́ mọ mojú ẹ? Ta ni wèrè náà?
Àǹtí mi lánàá gbà.
Àwọn daddy landlord tó wà lọ́kàn bí, àwọn náà ní ká ló bí.
Bàbá ẹ wo?
Daddy landlord bẹ̀yẹn.
Bàbá tó ń gbé bẹ́ẹ̀ ló fún ẹ nílẹ̀ yìí. Ṣé alájà ẹ̀ ló nílẹ̀ yìí ni? Kúrúkì Slim, tó bá ti di alẹ́ ọ̀la, ẹ lọ sùn lé yẹn. Ẹ sún délẹ̀ ni ẹ sún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n ṣàánú fún wa ni.
Wọ́n kàn ní. Ẹ má sọ̀rọ̀ wá tó bá fẹ́ rojú pípọ́ mi, tó bá fẹ́ kí n sọ party yìí, kí n sọ́ di nǹkan mi, ṣé gbọ́ mi? Bundle 2 lówó mi.
2,000 sà.
Kò dáa fún alájà ẹ̀, àwa 2,000. Ìyá alájà ẹ̀ kò ní dáa fún.
Ayé ò ní dáa. 32,000. 200,000 ní gbàgbà kúrò bí.
200,000. Ẹ jọ̀ọ́, ìnáwó tá à ń ṣe, sàrà tá à ń ṣe yìí gan, àná 200,000 fún tán ṣá, àná fún tán.
Bẹ́ẹ̀ bá ti ṣe ètò 200,000. Kí ló kẹ́mi? Gbọ́ màálù, gbọ́ pàṣọ, ṣé pàṣọ ń gbọ́ kékeré ni? Ẹ lọ́nà kan ló ti wá ni? Ṣé London kan ló ti dé? Ṣèbá ní báǹsì lẹ́nu London. Tó bá tún ṣe á, ìwọ tó ṣe bá ti tó pé pàṣọ. Ẹ tó pa màálù márùn-ún.
Wọ́n ra màálù fún wa ni.
Tẹ́ ẹ̀ tó kanopi, ẹ̀ tún lọ gbé no road sọ́nà no road. Ṣé lè wà báyìí lẹ́nu gbé no road sí ni? Àwọn kọ́ta nílẹ̀ ẹ̀ sọ pé no road.
Ẹ jẹ́ kí n rí yín, fẹ́ rí yín.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ lè lè.
100,000.
Èmi 100,000. Ṣé mo dàbẹ́ lébi lójú ẹ ni? Ògùn àbọ̀ máa gbọ́.
Ń ṣe wọ́n wa.
Ṣé mi dàbẹ́ lébi lójú ẹ ni? Ẹni tó bá sọ lẹ́nu ló wá.
A máa set table fún yín. Ẹ má bọ̀.
Gbẹ́nẹ̀ dákẹ́, mo mọ̀ ọdún ẹ̀, mo mọ̀ ọdún ẹ̀. O fẹ́ fún mi lórúkọ burúkú. O fẹ́ sọ mí lẹ́nu ládùúgbò àbí? Ìjọ tí mo bá gbọ́ 100,000 lọ́wọ́ yìí sí, wọ́n yọ pé èèyàn burúkú ni mí. Tí mo bá gbọ́ 100,000 yìí, ọ̀rọ̀ yẹn á ní pé èèyàn burúkú ni, kò ṣe gbọ́ 100.
Lágbára Ọlọ́run ẹ̀mí jẹ́.
Mo wá.
Ẹ má bínú, tó bá dọ̀sán, a pè sí party, a máa set table fún yín.
Ẹ lè máa set table.
A máa set table, a máa gbóúnjẹ síbẹ̀ fún yín, kẹ́ máa bọ̀, a invite yín.
Ẹ̀ invite us sí party.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ invite us sí party.
Bẹ́ẹ̀ni sà.
Èmi ò lọ party o, èmi ò dẹ̀ ní wá. Àmọ́ kókò mọ́ pé mo bínú sí ẹ. Kúrúkì, Slick, tó bá kẹ́kọ̀ọ́ olórí àdúgbò wá sí party. Ṣẹ́gbọ́n mi, wine ló máa mú. Wine. Pàdé mi, ẹ̀yin ọ̀dà ọmọ ni.
Àtúwálé.
Ṣé wá sí party náà bẹ́ẹ̀ lẹ́yìn ṣe party?
No, èmi kàn ń sọ̀rọ̀ ládùúgbò ni.
Wọ́n sọ̀rọ̀. Ọ̀nà ìbúkọ̀ làwọn tó ń ṣe party. Èmi máa gbó mi, mo máa gbó mi lọ́wọ́ wọn ni. Ọlọ́ọ̀ Ọmọ you guys dey chop up gan. Àwọn máa ṣe àwọn àdúgbò àwọn àdúgbò ní àyè.
Ẹ kí ló bọ̀, kí ló bọ̀? Ṣé bá tẹ̀lé sọ́dọ̀ wa? Ẹ àṣé kò jìnnà síbi.
Ẹ máa lọ. Níṣọ́ níṣọ́ gẹ́gẹ́ báwo.
Ọmọ bí bá jù ṣe ń sọ títí ẹ̀ nìyẹn. Bá jù dùn mí gan. Ó dẹ̀ yìí dùn mí, ó dùn mí gan. Yẹ. Anytime tí bá rántí ọjọ́ tó kú báyìí, inú mi ò dùn rárá. Àwọn ọlọ́pàá ló chance. Kò tiẹ̀ kọ́ ni problem. Family Bájú ló ní láti lọ sí mọ́ṣúárì lọ gbókù ẹ̀. Wọ́n wá sin Bájú, wọ́n sin Bájú bí ẹni tó ń sin adìyẹ. Bájú tó yẹ ká pa màálù bíi 10 fún. Jagunjagun ní Bájú o. Tó yẹ ká sin bí akọgun. Kò sí wàhálà. Àwọn ọlọ́pàá ń dẹwọ́, àwọn náà ń dẹ wọ́n ni. Ọlọ́pàá tẹ̀mí báńsì bá mú, Ọlọ́run ní jẹ́ ń ló bọ́ fún. Màá yí ọrùn ẹ̀ sódì kejì ni. Màá pa. Ọlọ́pàá ẹ̀wọ̀n lè ṣí oríire. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Anybody tó bá wọn tó jẹ́ ọlọ́pàá, nǹkan ní ò ní jẹ́ tiẹ̀. Ọlọ́run.
Nǹkan tó tẹ̀ wá gbè mí jù náà wọ̀nyí ni pé àwọn ọlọ́pàá yẹn wọ́n fi ṣe owó là ń ṣèkà. Àwọn náà mọ̀ pé táwọn bá fi ọ̀sán wọlé wọlé fara rẹ lọ. Ó dùn mí gan.
Wo Láre, ká pé àwọn ọlọ́pàá yẹn wọlé lọ́sàn-án ni, wọn ò ní pé lọ. Èmi mo sọ bẹ́ẹ̀, wọn ò ní pé lọ láíláí.
Èmi ògùn ògùn ni mí o, mo jẹ́ ń ṣẹ̀rùn ògùn bọ̀ tí bá jẹ́ tó wáyé yẹn ó ti lọ o, bá àwọn ọlọ́pàá yẹn wàá gbà.
Ikú Bájú ó dùn mí gan, ó dẹ̀ yín dùn mí dì sí.
Hey guys, ṣe inú mi dùn láti rí yín, ṣùgbọ́n ikú Báyọ̀ ó dùn mí gan torí pé Bọ́lá sọ fún mi pé mi ò fojú kan Báyọ̀. Ọdún ìgbà tí mo dé, mo lọ sádùúgbò, wọ́n ní everybody ti kúrò ládùúgbò, nǹkan everybody ló wà lára ríra. Ṣùgbọ́n bí a tún ṣe pàdé, inú mi dùn. Advice mi tí mo kàn fẹ́ fún ẹ̀yin guys ni pé mo fẹ́ kí ẹ tọwọ́ wàhálà tẹ̀ fà, mo fẹ́ kí ẹ tọwọ́ ẹ̀ bọ̀. À ń jagun, à ń gbowó ilẹ̀, à ń gbowó dẹ́kìn, à ń wá kiri. Ẹ stop ẹ. Ẹ má jẹ́ kí sùúrù nǹkan torí pé a kéré sí, à ń dàgbà sí.
Ẹ wo Lawrence, ibi tó sọ̀rọ̀ ni mo ti mọ̀, gbàgbé ẹ̀. Èmi ò kàwé náà. Ká gbálẹ̀ ká dáwé ilẹ̀ lèmi fi ń jẹun. Òun ni mo fi dàgbà, òun ni mo mọ̀. Sọ fún mi, tí bá fi gbogbo rẹ̀ tí mò ń ṣe ńlẹ̀ yìí sí, ṣé báǹkì máa pè mí síṣẹ́ ní táwọn máa fún mi lówó? Èmi tí mo kàwé. Àbí tí bá fi gbogbo rẹ̀ lẹ̀, tí bá wọnú government house tí lọ bá àwọn ìjọba ń sìn, ṣé wọ́n máa fún mi lówó ni? Nǹkan tó ní kálukú mọ́ ló fi ń jẹun. Ìwèrè lèmi mọ̀, ìwèrè lèmi fi ń jẹun. O ti understand? Wọ́n jẹ́ àfọ̀rẹ́lẹ̀ ká sọ̀rọ̀ ń pa ẹ̀ Lawrence pàdí mi. Alpha, báwo ni gbogbo ẹ̀? Inú mi dùn láti rí ẹ pàdé mi. Ìyẹn wà ń bẹ̀. Wà á gbà
Hey guys, ẹ kàn tí.
Ọmọ ìyẹn lẹ́ bá. Báwo ni kí ni wọ́n gan ṣe ń sìn yìí?
Àtìgbà tí mo ti ń ṣe ní school, mo ti rí iṣẹ́ o.
O pàdé mi jẹ́ ń já ẹ tán. Wá bọ̀ wá bá wa kó máa tẹ̀lé wa káàkiri, kó máa jẹun, kó máa jẹun ògbóró káàkiri. Wàláì àṣírí tó wà ń bẹ̀ ni ẹ̀wọ̀n onítàn ẹ̀.
Irọ́ gbogbo lẹ̀kẹ́ ẹ ṣáà ti bá lápá kí mi.
Ìwọ tó ní pálí òun wáṣẹ́. Èmi tí mo tiẹ̀ mọ̀ tí pálí ṣe rí ń kọ́. Ká wá kóra, ká tó wá kó mọ́, ká tó wá tò sí yín lẹ́yìn. Kérò wá pọ̀. Ọmọ wa, iṣẹ́ tó ní mọ̀ lèmi ṣe, kò sí iṣẹ́ mi mọ̀. Kò tí yẹ bọ̀ kò sófo. Àmọ́ ọmọ yìí sọ fún ẹ o. Gbà bẹ́ẹ̀, Bájẹ́ tó kú yìí kò kú gbé o. Ọlọ́run kò kú gbé. Ẹni tí ọlọ́pàá bá fẹ́ la máa bá wọn pò nílùú yìí.
Bọ̀ nínú ìta wà yìí o, àwọn ọlọ́pàá yẹn a máa tá tán pẹ̀lú wọn gidi gan ni. Wàláì wọlé fara rẹ lọ.
Ọmọdé kó wà báyìí, olùkàkùn máa ṣe tiẹ̀, local government ní oṣù àmọ́.
Tó bá dùn àfihàn ìfọ́ bẹ́ẹ̀ dànù.
Hello DPO. Èmi Bouncy mo ń sọ̀rọ̀. Kò sí nọ́mbà mi lórí aago ẹ mọ́ ni. Ó ga o. Ẹ ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Àmọ́.
Ọ̀kì tó sọ mo fẹ́ kó báyọ̀ kan sọ̀rọ̀.
Hello, Daddy. Daddy ní kí ẹ lọ sọ ẹ fún wọn ní nǹkan tó máa fẹ́ jọ.
Bẹ́ẹ̀ dákẹ́. Dákẹ́. Ẹ báńsì ló ń sọ̀rọ̀. Ohun ọmọ ìníkẹ́ ló gbọ́ yẹn o. Ó wà lábẹ́ ààbò mi báyìí. DPO. Ẹni tó yàgbé òun rántí. Ẹni tó wà wọ́n. Kí ni mo fẹ́? Kí ni mo fẹ́ o? Kí ni mo fẹ́ o? Mi ò fẹ́ lé, mi ò fẹ́ owó, mi ò dẹ̀ fẹ́ mọ́tò. Kí ni mo wá fẹ́? Yẹ́yẹ́yẹ́ ẹ DPO, mo ti mọ nǹkan tí mo fẹ́. Ilé tí ò pé. Ó ṣàrántí ibẹ̀ nítorí ó máa ń wá bẹ̀ tẹ́lẹ̀ wá bá wa. Ẹ mo fẹ́ kó wá bẹ́ẹ̀ sínsìn kó wá bá mi, mo wá ń bẹ̀ báyìí. Tó bá dẹ̀ wọ̀n, kò lè kérò wá. Tó bá wọ̀n, kò lè dá wá. Má pẹ́ o, nítorí tó bá pẹ́ ó léwu.
Daddy, ẹ fún wọn ní nǹkan tó bá fẹ́ fún wọn ká máa lọ.
Fi ara balẹ̀. Amira, kí ni problem ẹ? A máa lọ anytime from now, please. Ẹ fara balẹ̀.
Mo ti shadow everywhere. Lórí burúkú ẹnìkan ló wá.
Wonderful. Ah, Bansin. Torí pé mò ń bọ̀ lọ́dọ̀ yín, màá kó patrol tí máa bọ̀ lọ́dọ̀ yín. Ṣé first time tí mo wá rí yín lélẹ̀? Kí ló fa gbogbo ilé, for God's sake? Àti ẹ̀wọ̀n trust ara wa mọ́. Ó ga o.
DPO, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mo ní ìbéèrè tí mo fi bẹ̀ yín. DPO, kí ni mo ṣe fún yín? Kí lóògùn ṣe fún yín? Kí ni bájì ò ṣe fún yín? Ẹ fi fún ọmọ yín ní ọ̀dà ìpé kọ́ máa wá wá kiri. Ẹ declare wa wanted dead or alive. Tó bá ti lé tó lé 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 débi pé ọmọ yín wá pa bájì o, mo kàn fẹ́ mọ̀ ni kí la ṣe.
Bouncing, ẹ mọ̀ wípé mo fẹ́ràn yín, bó ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo nífẹ̀ẹ́ yín? Ah, for God's sake, gbogbo bí wọ́n ṣe bí bàbá ṣe lè bá ọmọ sọ̀rọ̀ ni mo ṣe ń bá yín sọ̀rọ̀, but gbogbo ohun tí mo sọ pátápátá, ẹ̀yẹ tí yín ló ń bọ́ sí. Ẹ sọ̀rọ̀ ayé di terror sínú ìlú. Òní kí ló ṣú sí oko ẹtu, ọ̀la kí ló ṣú sóko ẹtu, ṣẹ́sù nìkan ló wà nùgbò ni. Ah, you see, ó yẹ kẹ́ mọ̀ yìí pé ìlú tá a wà yìí, ìlú tó lófin ni, and as such, law will take its course. Mo ti sọ fún yín, whatever you need, tẹ́ bá ti bí mi, mo ready láti ṣe fún yín. Ẹ di àtúnbí, for God's sake, ẹ di àtúnbí. Ah ah ah, kò dáa o, kò dáa, kò dáa, ẹ má sọ mi lẹ́nu.
DPO, ṣe rántí pa ti ṣoore kan fún yín rí tó jẹ́ pé ẹ̀yin gan dẹ̀ ṣe ìlérí kan fáwa náà.
Nípa ọ̀sẹ̀ bá mi sọ lórí fóònù, mo ti bá báńsì àti bájú sọ. Kó wọ́n dàbí pé mo purọ́ fún ọ, mo fi mú báńsì wá síwájú yín, so I lè confirm nǹkan tí mo sọ fún yín.
Ogun, ah ah, ìwọ báwo, ṣé wọ́n fẹ́ parọ́ ni? Bánsìn, á dá fún ẹ, wàá ṣoríire, ò ní ṣorí burúkú. You see, ẹgbẹ́ kan ta lé mi, wọ́n rò pé báwo ni mo ṣe máa kọ̀yà yìí. Mo ronú kọ̀yà, mo believe pé ẹ lè ṣe. You see, imagine, èmi ra ilẹ̀ tí mo gba receipt ẹ ní ilẹ̀ tí mo fún olówó tí mo gba receipt ẹ, wọ́n tún ilẹ̀ yẹn tà fún ẹni mẹ́rin, not minding my position. Ẹni tá a lè fún nínú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tura mi ò mọ̀ bóyá àwọn yẹn mọ̀. Mo rí pé àwọn pípù yẹn ń fi orí ọkà họ èémú. Wọ́n rò pé tá a bá jù, tá a bá ẹni téèyàn bá jù lọ, ó lè sọnù.
That is the reason tí mo ṣe ní kó ń bá mi bá yín sọ̀rọ̀, kẹ́ ẹ bá mi gbé wọn, kẹ́ ẹ sọ wọn nù, kí ilẹ̀ yẹn padà sọ́dọ̀ mi. Despite the fact wọ́n mọ̀ ọ̀pọ̀lọpàá ní mí nìyẹn o. Tó bá ohun tó fi lè mú wọn ṣe bẹ́ẹ̀ fún èmi with my rank, kò sẹ́ńtọ̀ ní lè ṣe fún ọmọ wa fẹ́ jẹ́ kó mọ̀ wípé kí kéde má tiẹ̀ tí ì dá sí rárá rárá. Mo ní àwọn ọmọ nígbẹ̀jọ́. That's all.
Ẹ bàbá, gbọ́ ọ̀rọ̀ tẹ́sán ti yé mi, àmọ́ èmi ò ní bí ṣe ń ṣe nǹkan mi o, máa fẹ́ confirm. Ṣáà gbogbo ọ̀rọ̀ tẹ́sán lẹ̀ yìí kọ́kọ́ ló ń rú mi lójú. DPO ní bàbá, DPO ńlá, kò ṣe DPO kékeré. Tẹ bá fẹ́ gba ilẹ̀ yìí padà, ilẹ̀ tẹ́ra tẹ́ gba receipt lọ́wọ́ á gba yín lórí ẹ̀. Tẹ bá fẹ́ gba ilẹ̀ yẹn padà, kò gbà yín ní nǹkan kan. Ó ṣe wá jẹ́ pé àwọn ògbólógbò àwọn ọmọ ọ̀tá lẹ fẹ́ lò láti fi gbalẹ̀ yìí padà? Bàbá, orí gbà kan ẹ̀kọ́ ẹ mọ̀, kò yé mi.
Bouncing, yes, ó yẹ kó ronú bó ṣe ronú yẹn. You see, DPO ni mí, ẹ lè gbalẹ̀ yẹn fúnra mi padà, ṣùgbọ́n àríwá pọ̀. One number two, tí mo bá ní kí n lọ ọwọ́ òfin, ó lè má yà bọ̀rọ̀. Ó dẹ̀ mọ̀ wípé tá a bá fi ohun tí ń ṣe ti Késárì fún Késárì, ilẹ̀ yẹn á jáde kíákíá. Imagine kan gbọ́ wípé báńsì ti ní interest tó dúró sórí ilẹ̀ yẹn pé ilẹ̀ ìtẹ́ ìgbà yìí ilẹ̀ wa ni. Ògùn dúró pẹ̀lú àwọn bọ́ìsì, everybody ajá náà, wọ́n kọlu gbọ́ kíákíá, ilẹ̀ yẹn á padà di tẹ́mi. You see, gbé ọmọ fọmọ, gbọmọ fọmọ, a ní kọ́mọ́ṣá àti jẹun yó. What I need is my land. Ilẹ̀ yẹn kó tètè di tèmi ni.
Ẹ bàbá, kò séwu, kò séwu. Mi báńsì òfin dá ẹ lójú pé àárọ̀ la ilẹ̀ ẹ ti di tiyín padà. Ṣẹ́rí àtẹni tó ralẹ̀, àtẹni tó talẹ̀, àtẹni tó wà bẹ́ẹ̀ nígbà tó ń ralẹ̀ tó ń talẹ̀, wọ́n á ferege.
Eré wọ̀lú dúró wọ̀lú wò tán.
Àmọ́ o bàbá, àmọ́ o, ọmọ pé èèyàn ló wà ń dirò tó rò fi ń ké àti dòrò fúnra wa nìyẹn. Ṣé tó bá dọ̀la tí àwa náà bá ní àwọn ìṣòro kankan, ṣe máa dúró sẹ́yìn wa gẹ́gẹ́ bí oró wa? Nǹkan tó mi fẹ́ mọ̀ nìyẹn.
That's a deal. No problem.
Ó ti di deal.
Of course. Mm-hmm. Yes. You did it and I paid you. Yes. Kò sẹ́sẹ̀ dùn yẹn náà. But ìyá òfin ní criteria yìí pé kẹ́ máa pààyàn káàkiri, kẹ́ máa dàlú, kẹ́ sọ náà ní tẹ́lọ̀ sáré ìlú. You tell me pé assistant báyìí o, ẹ̀fẹ̀ tí n bá ṣe iye yẹn lè máa rí mi bí èèyàn burúkú. I love you guys. Ẹ dàtú bí, for God's sake, please.
DPO, ẹ purọ́, ó tọ́ lẹ sọ. Ẹ sanwó fún wa láti ṣiṣẹ́ fún yín. Business ló ń pè, business la ṣe. Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
You see, bouncing, mo appreciate bẹ́ẹ̀ ṣe fi ẹ̀rọnú yín hàn. Ẹ jẹ́ kí ọmọ mi tẹ̀lé mi, kí Ògùn lè tẹ̀lé mi. I have enough in my car kí n fún yín. Ṣé wàá rí, after that, tẹ́ bá ronú kan tẹ́ fẹ́ ṣe, anything tẹ́ bá fẹ́ establish, just call on me, I will give you money. Àbá tí ìdíjọ́ sọ ti yíra wa báyìí, jẹ́ kẹ́rọ ọgbọ́n mi kí n máa mọ́ ọmọ mi lọ. Anytime tẹ́ bá dẹ̀ tún fi pé ẹ need assistant mi.
DPO, kò máa mọ́mọ́ ẹ lọ, ìpè ló máa pa ẹ́. O ìwọ lè protect ọmọ ẹ àbí? Mo fẹ́ràn ọmọ ẹ, mo fẹ́ràn ọmọ ẹ lẹ́pọ̀ ọmọ ẹlòmíì. Bájú tẹ pa yẹn, ṣé o mọ̀ pé ọmọ èèyàn kan ni? Èyí lọ́wọ́ ara ẹ̀ sí. Àwọn òbí bájú, kí ló rò pọ́n fíl báyìí nípa ọmọ wọn tó kù? Ìwọ wá ń sọ̀rọ̀ ọmọ gbé kan fọmọ kan lẹ̀. Ọmọ wo náà dà tá lọmọ náà? Ọmọ wo?
Ah! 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 Bámsì!
DPO.
Èyí ọ̀kọ́kọ́ mi.
DPO, má sọ̀rọ̀.
Ah, this is unfair. Shut up. This is unfair. It's all right, let me go. It's all right.
Àti ọjọ́ tí ọlọ́pàá ti pa Bájíò, ọlọ́pàá ti di ọ̀tá mi, èmi náà dẹ̀ di ọ̀tá ọlọ́pàá. Tó bá pè bounce, máa bounce lé ẹ̀. DPO gbọ́ mi, ikú, èpè àti àṣàsí làwa fi dàgbà, kò jọ mí lójú. DPO, ó dàárọ̀.
Ogun confirm wọn méjì.
Article.
Ọdún job. Ẹ tó bá ní luck, wọ́n á tètè rí bọ́dí wọn bí, wọ́n á lọ sin wọn. Tí wọn ò bá dẹ̀ rí wọn, wọ́n á fọrùn wọn, wọ́n á fi para àdúgbò.
Ọ̀gá, ọ̀gá. Ah!
Ogun kò yẹ kó jẹ́wọ́ o.
Kí ni mo ṣe?
Ogun kò yẹ kó jẹ́wọ́ o.
Kí ni mo ṣe?
Wọ́n ti lọ cooperate pẹ̀lú ọlọ́pàá. Báwo ọlọ́pàá ṣe mọ̀ bí táwa?
Èmi kan fún ìpẹ̀lẹ́ ọlọ́pàá. Èmi kan fún ìpẹ̀lẹ́ ọlọ́pàá. Fẹ́kẹ̀ everywhere ni mo wò. Everywhere ni mo wò tí mo wọ ọlọ́pàá tí mo rẹ́ anybody. Tẹ́yẹ mọ́ bẹ̀ kò yé mi.
Ẹ wo ọlọ́pàá jọ.
Báwo lẹ ṣe mọ̀ bí táwa?
Excuse me, ẹjọ́ ọ̀rọ̀ yín dàpọ̀ ọ̀rọ̀ yín ló kàn.
Shut up.
Kò ṣẹjọ́ yín náà. Kò ṣẹjọ́ ẹ̀rọ akérò ẹ̀ máa sọ ṣọ́tọ̀ fíìmù. Ìwọ ni.
Yes, sir. Sir. Ah. Lanre.
Ṣọlọ́pàá ni ẹni.
Bẹ́ẹ̀ni.
Ah. Ah. Lanre. Àṣé òun ló jẹ́ káwọn ọlọ́pàá rí wa mú. Ìwọ ni.
Bẹ́ẹ̀ni, èmi ni mo jẹ́ kán rí mú. Ṣẹ́gun, Gbóyèga, ṣé ti rí nsìn? Mo bá yín sọ títí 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 ẹ fẹ́ gbọ́.
Ẹ wo, ẹ má bá Láàrin sọ̀rọ̀ o.
Kí ló ṣe?
Tí o bá ń ṣàwàtà wá síbi ilé ni, Láàrin ò fẹ́ lọ lẹ́sìn. Ẹ wò, ìdí tẹlifíṣàn láti bá Láàrin.
Ń gbọ́ Láre, ó fẹ́ lọ sí lẹ́sìn.
Màámi kò parọ́ rárá, tóòtọ́ ní nǹkan tó sọ.
Ẹ gbà mí.
Kóhùn mi lọ rárá mọ́ ni kò dáyé dàbí pé kí kàwé mọ́.
Ṣé o mọ ohun tó sọ jáde lẹ́nu? Láre, kò burú gbà tí school wẹ̀ lọ mọ́, kí ló fẹ́ máa ṣe?
Inú ti ẹ̀dùn fọ́rọ̀ tẹ̀tẹ̀ ọ̀rá béèrè lọ́wọ́ mi. Mi ì kàwé mọ́, fọ́níṣọ̀ ni mi tẹ̀ fẹ́ra máa ṣe ń sìn. Bí wọ́n pa àwọn ẹlẹ́dàá.
Ó fẹ́ kọ́ káfíńtà
Màámi, ó yàtọ̀ sí àwọn káfíńtà àti fọ́níṣọ̀, kò ń ṣe nǹkan kan náà.
àbí nǹkan ṣe ẹ́? Ṣé ńgbà tẹ́ sọ́dọ̀gẹ káfíńtà ni? Ẹ Láre, ìwọ fẹ́ kọ́ káfíńtà ládùúrú bí bàbá ẹ̀ ṣe ṣe tó kó tó di pódò lóògbé pé òun fẹ́ kó kàwé ni. Ẹ Ọlọ́run ò ní jẹ́ kémi rírú ẹ̀ wò ó. Sórí mi dáadáa, ìwé yẹn ló máa kà.
Gbogbo tó bá gbà ni mo máa fún. Bó ṣe kí n ta àǹkárá ara mi, wàá ka ìwé fún mi. Ẹ nígbà tó o bá kàwé, tí èmi bá dàgbàdàgbà tí mo dògbò, kí ló iṣẹ́ kí ló fẹ́ kí n jẹ́ fún bàbá ẹ̀? Nígbà tó jẹ́ pé lójú ayé ẹ̀ ń pariwo ìwé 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 ni. Kó wá bó ṣe wá kú tó kẹ́mi wá sọ wípé kò lọ kọ́ káfíńtà tó ń bá kiri. Ó fẹ́ wọ́ ìwé, jẹ́ kó wà nù ọkàn ẹ pé ìwé ni màmá ẹ̀ fẹ́ kó kà, ìwé ló máa kà. Ẹ wò á dáa fún yín o. Ẹ wò, tẹ́ ẹ bá ti rí tó bá ti ń wo àwọn ìwà kan, ẹ jọ̀ọ́ jẹ́ kí tètè máa gbọ́. Ojú òní tí ìyá àti yín náà jèrè yín lágbára Ọlọ́run.
Ṣẹ́rí mọ́mì, tèmi bá ti ká ìwàkuwà mọ́ lọ́wọ́, màá jẹ́ kẹ́ ẹ mọ̀, nítorí pé ẹ̀kọ́ tiwa òun ló jẹ wá lógún. Níṣó yàrá.
Bẹ́ẹ̀ni.
Òbí tí yín náà jèrè yín. A máa sọ kọ́tọ̀ kọ̀ọ̀tọ̀.
Káfíńtà. Káfíńtà. Kọ́tẹ́ ọ̀kan wà lọ sí káfíńtà.
A máa wà bí ìgbà tó jẹ́ pé nǹkan kan ń bá sọ̀rọ̀ ni. Lójú ẹ̀mí mi kan, èmi gan pàápọ̀ ní gbà fún ẹ. Àwítà ìwé olóhùn fẹ́ kọ́ fọ́níṣọ̀, fọ́níṣọ̀ kan fọ́túnrìn.
Skunk yóò bad gan mẹ́. Ó wọ gbogbo agbárí mi ni.
Èmi gan tí mo bá sí gbogbo ẹ̀, mò ń ṣáàkì Ọlọ́run.
Ojú àánú. Mo rò wọ́n kàn sìn. Mo rò pé ní bẹ́ẹ̀sì yìí yẹ ká ti máa gbowó. Mo mì ká ti máa gbowó bus stop ká gbó lọ́wọ́ ní mọ́tò. Wá ìlú obìnrin ní kò dùn gan-an, kò sí tó bá ó ti ń gbowó náà. Ségò gan nílùú gbójú gan, kò sí tó bá ó ti ń gbowó. MC lóṣòdì, kò sí tó bá ó ti ń gbowó. Wá pàṣẹ fún wa ká máa gbowó bus stop yìí náà. Ọ̀ àṣẹ ẹwọ́ ẹ̀ ló wà.
Ojú àánú tó bá wọ àwọn màdà bá ń sìn alájì, àwọn apáńpá dáúdà jísòro wẹsẹ̀ ní Àjẹgúnlẹ̀, wọn ò tó wa, but ikọ̀ náà fi jẹ nígboro wọn láwọn boys tó yapa tó ń gbowó fún wọn tó ń jẹ. Akọ slack ni pàṣẹ fún wa tiẹ̀ sí wálẹ̀ lójú oró àti ìsàlẹ̀ àwọn boys tó pọ̀ ojú oró junction yẹn, káwa gan ká máa gbowó ká lè fi máa maintain.
Ẹ yára níṣẹ́. Ní ìjẹta mo ti lọ bá bàbá Ibro ṣe meeting. Aláti ní èèyàn lókè torí tó bá fẹ́ yíwọ́. Bàbá Ibro Lion Junction dẹ̀ ti fi yé mi báyìí wípé tó bá di Friday kàkà àwọn boys sister. Anybody tó bá ti fọ́nbù báyìí wọ́n á stay àbí àwọn ọmọ Sami Sao sí wa ni.
Ẹ Sámísà tó sá pa.
Sami Sao. Wọ́n sa wọn pa ni.
Ah, bàbá o.
Ẹ yá wèrè ni. Ẹ fẹ́ kókun pàyà láyà yín ni.
Ẹkúnlẹ̀ jọ ń ṣe ẹkúnlẹ̀.
Ṣé bọ́n ṣe ṣe bàbá ò nìyẹn? Ó yá dìde kó ṣe dáadáa ò ní kúre. Ẹ̀hẹ́n, wàá tún yọ̀ tí sẹ́yìn. Ẹ̀hẹ́n. Kúnlẹ̀ wèrè ni ẹ. Wọ́n wèrè ọkọ láyé. A kàn invest lé yín lórí ni. Ẹ ṣe anything, ẹ yìí di anything. Lẹ́yìn kẹ́ bá wa fọṣọ, kàrọ̀ yín skunk, kàrọ̀ yín drinks. Kò sí nǹkan tẹ́ fẹ́ mọ̀ ṣe láyé. Ìwọ kìíní burúkú, ìwọ ni mo fẹ́ like jù tẹ́lẹ̀. Wèrè tún lọ ń kọlà sóhùn. Sódà tó bá dá. Lọ́sẹ̀ wò. Ó já wèrè ni.
Tó kí ní lọ́sẹ̀ wò ó dẹ̀ pòfo ló gbà pé.
Fún wèrè kejì ẹ. Tún dé lẹ́sẹ̀ sí. Ó yá fi sí kíláàmù. Ó yá mú balẹ̀ yẹn. Fóònù ẹ̀ kò fi mú dání. Máa wo bọ́wọ́ ẹ̀ ṣe ń gbọ̀n. Mú dání dáadáa kó stable. Bastard. Tó bá dijọ́ Friday, ẹ bọ́ sí junction. Anybody tó bá níta ló ní kẹgbàwó ẹ lójú oró ni.
Ẹ farabalẹ̀. Ẹ̀rọ sọ ni pé ọwọ́ àwọn commercial bus yẹn, àwọn tàtà àwọn taxi ajé gbòòrò yẹn, ẹ máa gbó lọ́wọ́ wọn. Fígò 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 fígò. Kò tí ì rẹ̀.
Ó yá, yá máa lọ náà.
Ṣẹ́gun, ṣóòkè ń gbọ́ràn ni? Ṣé dandan ló fi ń tẹ̀lé ń jáde? A ní wípé mi ì lọ́sẹ̀.
Kí ló tó ń ṣe báyìí? Jẹ́ ká máa tètè lọ, àní pẹ́.
O ò lọ bo.
Láàrin láàrin gbọ́ tèmi o, àní pẹ́ ṣùgbọ́n dá ọlọ́ka yìí ti máa lọ.
Yá máa lọ jàre, táìmù tún lọ náà, owó à ń sọ̀rọ̀ nípa èyí náà.
3 hours péré la máa lò, jẹ́ ká máa lọ.
Ìwọ náà máa gbọ́rọ̀ 3 hours lọ́nà kí mo máa tolú bọ̀, kí máa bọ̀ nílé, kí wàá wọlé, kọ́ wa mú mi, kọ́ wa máa nà mí pa kẹ́kẹ́yìn wà ní kẹ́ máa jẹun.
Tá bá ti tètè lọ sìn, a máa tètè dé kí mọ́mì tó jí. Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa owó ńlá ńlá, jẹ́ ká máa lọ.
Ẹ tó bá ti jẹ́ tọ̀rọ̀ yẹn, jẹ́ ń wọlé.
Ṣọ́ àdújọ.
Kí ni kí n fi ṣe?
Ṣé àti ẹ̀rí náà, everybody ti gba tiwọn.
Ṣé àmì inú kí ni?
Owó tá a rí nínú operation tá a ṣe.
Ìwọ náà máa wò. Báwo ló expect mi kí n máa gbowó tó yẹ pé èèyàn tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ inú ò dùn sí ẹ torí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ bàbá mi, bàbá ẹ̀dẹ̀ mú kí ẹ wá fọmọ lórí ẹ tó yẹ kó máa lọ nìyẹn. Ẹ̀dẹ̀ mọ̀ pé bàbá yẹn ó mọ̀ mí rí dáadáa, ó máa ń wá sílé wa náà.
Kí ló tó ń ṣe báyìí náà? Wọn ò lè dójú wa mọ̀. And torí pé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí tá bá ti ń ṣe dáadáa báyìí, owó tó pọ̀ jù báyìí lọ la máa máa rí. Ó yá gbà.
Ìyá ò jẹ́ mi torí pé ìyá láàrin kì í pọ̀ jù mí ní kò sí nǹkan tí mo lè lọ́rọ̀ tó lọ lọ ṣe. Ṣé o fẹ́ so mí mọ́lẹ̀ nígbà jẹ́ nu yàrá mi?
Má lọ wọlé wáyé báyìí mọ́ o. Wo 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 ń lọ ẹ̀ má jẹ́ rí ẹ kó padà síbi mọ́ o, mi ò fẹ́ rí ẹ mọ́. Wọ́n fa gbọ́ ọ̀rọ̀ yìí náà. Wọ́n yí bàbá yìí ní nǹkan tó kọ́ gan, ó tó kì í sọ̀rọ̀ tó gbọ́. Wọ́n fa gbọ́ ọ̀rọ̀ yìí sí wa lára. Ìyá àtẹ̀lé o, ó bá kọjá fún wa o. Ẹ máa tẹ̀lé náà, bó ṣe lọ kò sí ọkọ̀ tó fẹ́ ṣe. Ó bá lóun owó ẹ̀jẹ̀ ká kó wọ́n ti wá jáde.
Ṣé ti wá rí ibi tẹ́ wà báyìí? Ṣé ti pé ilé ayé yìí ó kéré gan? Nígbà tí mo dé láti nurse, tí mo gbọ́ pé àwọn kan ń dà lóru, mo wá ṣe investigation mi, mo wá rí pé ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin lè ń dà lóru, inú mi ò dùn sí. Later mo get to know pé nínú yín ọlọ́pàá ti pẹ́ nìkan Báyọ̀. Inú mi bàjẹ́ pé why, pẹ̀lú bá ṣe jọ wà láti ilẹ̀ tí mo bá yín sọ̀rọ̀ títí tẹ́ fẹ́ gbọ́. Ṣé tí wàá rí ibi tẹ́ bá ilé ayé ara yín dé, ẹ tún wá ṣe tuntun, ẹ tún wá pa DPO. Ah! Tẹ̀sí yẹn bad.
Ṣòro tó wà lẹ̀, ọ̀rọ̀ tó wà lẹ̀, gbogbo alájẹbí o, gbogbo alájẹbí. Ìwọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa tó jẹ́ ọlọ́pàá, a lè bí ẹ pé kí ló ń ṣe ń sìn, olóyè ń wáṣẹ́ ni. Kárípọ̀ ti sọ fún wa tàbí wọn pé ọlọ́pàá ni ẹ, gbogbo ọ̀rọ̀ yóò ní rí báyìí. Àwa náà ṣàìsàn kan tó ọlọ́pàá ṣe fún ẹ tó dùn wá táwọn náà fi bínú sọlọ́pàá ẹ. Gbogbo kíní Yorùbá má rí báyìí, àti fi nítorí títí ẹ àti ìdájọ́ ọlọ́pàá.
Hey, Mr. Man, keep short. Yes.
Yes. Bẹ̀rẹ̀ tí mo bọ́ gáì sọ̀rọ̀. Jọ̀jọ̀ tó bá fẹ́ ṣòro ikú, má dá sọ̀rọ̀ yọ̀, ọ̀gá ẹ̀ mo bá sọ̀rọ̀ tó gbọ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé láàrin eléyìí tàbí wàá mọ̀ pé ọlọ́pàá ni ọ̀rọ̀ yóò ti yọjú ààrẹ.
Ti yọjú bẹ́ẹ̀ ni.
Nǹkan tó máa kọ́ ṣe ni pé wà ní kọ́kọ́ Kọ́ tú kíní kúrò àti wá tu àwọn àti àwọn àtọlọ́pàá a máa jókòó ní round table, a máa ṣètò ọ̀rọ̀ tó wà lẹ̀, inú olúkálùkù á dẹ̀ dùn.
tú wa kájọ máa lọ́lé. Ẹ máa tẹ̀lé lọ́lé.
Mo promise.
Ṣẹ́rí a máa settle but ìwọ prepare charges wọn, tó bá dọ̀là ẹ kó wọn lọ sí court.
Okay, sir. Láàrin má ṣe.
Kọlọ́run mọ̀ jìyà bí ẹ̀ṣà mi o. Àkókò òbí kọlọ́run mọ̀ jìyà bí láyé wa. Àkókò òbí ọmọ kọlọ́run mọ̀ jìyà bí. Ó máa yà sọ́dọ̀ mi. Àkókò òbí kọlọ́run mọ̀ jìyà bí láyé wa. Àkókò òbí ṣàṣẹ́ rádaràdà làwọn àgbà máa ń sọ. Kákú lọ́mọdé kó yẹ ẹni sànjú ká dàgbà ká tọrọ jẹ. Àkókò òbí kọlọ́run máa jàbí láyé wa o. Àkókò òbí ọmọ kọlọ́run mọ̀ jìyà bí. Ó máa yà sọ́dọ̀ mi kí n gbọ́. Àkókò òbí kọlọ́run mọ̀ jìyà bí láyé wa. Akédèdèrè ọmọ kó má yà sọ́dọ̀ mi. Kó má yà sọ́dọ̀ mi. Jàǹdùkú ọmọ èmi ò fẹ́. Èmi ò fẹ́. Ọmọ tí ń borúkọ ẹbí jẹ́ kó má yà sílé mi. Àkókò mi ò